Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Kó ṣe kí ni kó rèèní nínú ayé yín. Tọ́n bá ti fi yín lẹ̀ pé kẹ́ ẹ máa bá orí burúkú yín lọ, kẹ́ ẹ dẹ̀ rọra máa bórí burúkú yín lọ, kẹ́ ẹ má tiẹ̀ rántí ẹni yẹn mọ́. Bọ̀ gbogbo case eléyìí tó wà lẹ̀, ẹ̀ jẹ́jọ́ ẹ̀ hello, ẹ̀ jẹ́jọ́ ẹ̀ tó máa gba àsìkí tó máa skẹ́ńgẹ́ lẹ́jọ́. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ dáhùn? Kí ló dé tí Mr. Abdulateef Lawal tó fi pe Àlùjọ lórí fóònù? A gbọ́ lórí iṣẹ́ Àlùjọ not too long ago. Kí ló dé? Kí ló fà á? Kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà á safe mọ́ nítorí àwọn méjèèjì yìí? Àwọn méjèèjì yìí apààyàn ni wọ́n. Apààyàn òun ní Lizzy Anjorin àti Abdulateef Lawal. We just heard it in the voice. Ẹ tí ì gbọ́ nǹkan kan. Tẹ bá gbọ́ voice tìyàwó, ìyẹn Lizzy Anjorin, tẹ bá gbọ́ voice ẹ̀. Jẹ́ ń dákẹ́. Ẹ̀rọ Ọlọ́run máa bà yín. Irú yẹn náà máa fi nǹkan halẹ̀ máa lùjọ ẹ̀ǹkìnní kan kó sì má ṣe dc o, ẹ̀ǹká lùjọ má ṣe that. Which Àlùjọ is that? Àlùjọ has more evidence to nail them. Àwọn ò ní nǹkan kan lọ́wọ́ fàlùjọ. Wọn ò ní nǹkan kan lọ́wọ́ fàlùjọ. Ẹ gbọ́ wìrìwìrì, ẹ̀rọ ọlọ́mọ àbáyé. Kéèyàn má halẹ̀ olórí burúkú mọ́kàn mi. Hello? Kéèyàn má ṣe kíni? Kéèyàn má halẹ̀ olórí burúkú mọ́ ọkọ mi. Kì í ṣe ẹni téèyàn halẹ̀ mọ́. Ẹ dẹ̀ jọ̀ọ́, gbogbo nǹkan tá a bá decide láti ṣe láàrin ara wa, ó ṣe wá kún lórí burúkú yín. Kí ló ṣe kàn yín? Kí ni Ọlọ́run, kí lọ́lọ́run fún wa ní òbò fún? Ó fún wa pé kán do, kán fọ́ lẹ́nu. Kí ló fún wa lóko fún? Ó fún wa pé ká jókòó léṣù, ká dẹ̀ máa twist ẹ̀, ká máa gbádùn ara wa. Kí ló fariwo ẹ dọ́kàtì ó fẹ́ lọ dánú jọ tí mo bá dán kán? Ẹ jẹ́ ń dùn náà. Ṣé ló ń fẹ́ bá mi bá ti yín jẹ́ ni? Látọjọ́ ẹ̀ tẹ́yìn náà ń sọ pé mo single, mo single, kólúwẹ̀ má rí nǹkan kan jókòó lé, kólúwẹ̀ má rí nǹkan kan gbádùn, àmà ní dààmú kẹ́ ẹ̀. Ẹ jẹ́ kí n do, mo máa do nicely and neatly. Máa a tún kiss ara wa live and direct. Ta ló fẹ́ ṣánkún nù yín? Ṣé wèrè ń ṣe wèrè yín ni? Ẹ̀ẹ́dẹ̀ fi wálẹ̀. Ó sound dance, ó sound dance, and so ṣé mo complain ni? I complain for you? Wetin be your problem? Àwọn tí ò tiẹ̀ ṣe kí ni, àwọn tí ò tiẹ̀ dá tó àlùjò, a ti rí wọn. By the time tí owó bá ẹ́ńtà tán, wàá ṣì wọ́n dá mọ̀. Ẹ fi mí lẹ̀, that is my choice. Ẹ ṣe wá níṣòro wèrè báyìí. That is my choice. Bóyá ní tí mo decide tí mo fẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ fi mí sílẹ̀. Ẹ má sọ mí dìbò lórí burúkú yín bẹ́ẹ̀ ṣe dà. Ẹ jọ̀ọ́, ẹ filẹ̀. Kò ń ṣe pé mo fẹ́ lọ dò nìkan. Kò ń ṣe pé mo fẹ́ lọ dò nìkan. Mo máa dò, mo dẹ̀ tún á tún máa marry ara wa tí mo bá ti lọ sí Nàìjíríà. A máa ṣe wedding. Ṣe bẹ́yìn lẹ ní mò ń lọ Nàìjíríà? Ẹ̀yin lẹ kúkú mọ̀rìn àjò ayé mi. Èmi kò mọ̀rìn àjò ayé ara mi mọ́. Ẹ̀yin lẹ dẹ̀ ń bá mi calculate ìrìn àjò inú ayé mi báyìí sí. So kò ń ṣe pé mo máa dò nìkan. Ta lélẹ̀? Olórí burúkú wo ni? Àti get rid olórí burúkú yẹn máa wọn. Kò ń ṣe pé, thank you for the stars. Kò ń ṣe pé mo máa dò nìkan.
Mo máa do. Tí mo bá do tán, hello, mo máa la. Tí mo bá la tán, mo máa fẹ́. Ó máa put a ring on it. A máa marry ara wa. Ṣó yín bẹ́ẹ̀? Ẹ́ kò ń ṣe pé mo fẹ́ lọ gbé tán. A máa fẹ́ ra wa. Ta ló fẹ́ kú nínú yín? Ẹ jẹ́ bá mi bí olórí burúkú ọmọ bàbá kíyèsára léèrè. Ṣé òun ṣe pé ọmọ bàbá kíyèsára ti ya wèrè ṣá? Kí ló kàn ọ̀rọ̀ mi pẹ̀lú ọ̀rọ̀ ọmọ bàbá kíyèsára? Ọmọ bàbá kíyèsára ṣe wá wà so obsessed with me like that? Ah! Olórí burúkú kọ́ lórí Facebook yìí. Àwọn aláyé bàjẹ́ ti pọ̀ jù lórí Facebook. Mo dẹ̀ wo ṣòyẹ, mo dẹ̀ rẹ́rìn. Ó ní à owó ó ti fẹ́ lọ dó àlùjọ ni, ó ti fẹ́ lọ dó. Ṣé ìwọ bèbí iṣu tún fẹ́ lọ dó ni? Mo ní rẹ́rìn. Mo dẹ̀ rẹ́rìn, mo dẹ̀ rẹ́rìn mẹ́kọ̀ọ́. Mo dẹ̀ rẹ́rìn, ẹ̀yin imagine, mo dẹ̀ rẹ́rìn, mo dẹ̀ rẹ́rìn fẹ́ kú. Do you know why I was laughing? Mo rẹ́rìn because mo kàn wò pé àbó lórí burúkú leléyìí ni. Tí mo bá lọ dóyún, ṣe kàn ya ẹ̀, ṣó ṣe pò ya wèrè? Tí mo bá lọ dóyún, mo lọ dóná nìyẹn náà wá so. Ọmọ bàbá kíyèsára pariwo yẹn tán. Nígbà tó dọjọ́ kejì, ọmọ ìyá kíyèsára tẹ̀wọ̀n dé nìyẹn náà bá tún pariwo, a máa rò bóyá wọ́n ń ṣeré ni, àti ẹ̀ mọ̀ pé wọ́n ò ṣeré, ó ga o. So o ti ra ticket, ó fẹ́ lọ Nàìjíríà, so you actually, o actually fẹ́ dálùjò, so ẹ fẹ́ dóra yín. Ó ní ẹ wá gbà mí láì ra ticket, láì ní ticket bọ̀. Tí mo bá rẹ́ni tó fẹ́ ra ticket fún mi, màá kúkú gbà, máa dẹ̀ lọ. Tí mi ò ra nǹkan kan, tí mi ò ní plan to go anywhere, wọ́n dẹ̀ ń parọ́ tí mi ò mọ̀ mọ́ mi. Wọ́n kàn dẹ̀ kúkú irọ́ yẹn up, wọ́n dẹ̀ ń pa mọ́ mi. Ara tún ṣe wá ń ta ilé náà pé ọ̀tọ̀ ni bí ń sin lóko kékeré okó sàǹtàrí ẹ̀pọ̀n, ọ̀tọ̀ lòún sọ tiẹ̀. Èwo tún lélẹ́yìn náà tó ń pariwo pé ẹ jẹ́ kí n dùn náà, ẹ jẹ́ ká gbádùn. Àlùjọ máa ṣe é léṣe, máa fún ẹ pa. Ọlọ́run, wèrè ṣé wèrè ní inú content náà ló wà. Kí ni gbàtà, kí ló ń ṣe kíní fún? Máa fún ní everything, máa fún láyé jẹ, máa fọwọ́ pa gbogbo ọmọ àwọn eléyìí bad gan, máa fọwọ́ pa gbogbo ẹ nídìí voice note. Ṣó ẹ̀kan yẹn, ẹ bá mi flag ṣó ẹ̀kan yẹn, mò ń bọ̀. Tẹ bá tún flag ilé, ayé yìí máa bàjẹ́ ni o. Mò ń bọ̀. Tẹ bá flag ilé, ayé yìí máa bàjẹ́ ni o. Ayé yìí máa bàjẹ́ ni o. Tẹ bá flag, ayé yìí máa bàjẹ́. Ẹ need the voice note. Kí náà, kí lẹ̀ ń kó voice note? Kí lẹ̀ fẹ́ fi voice note ṣe? Ẹ need the voice note. Ibi ìgangan ni màá ṣe fún yín live and direct. Ẹ lọ kọ́ mi. Yes, sweetie, I'm online.
I know.
How are you, darling?
I'm fine.
Good.
And you?
I'm okay, darling. Àlùjọ ní sùúrù, wọ́n sọ pé o fẹ́ dómi, mo fẹ́ mọ̀ ní ń gbọ́ ṣo fẹ́ dómi tòótọ́ ni. Torọ́rọ̀ dídó dídó kò tí ì yé mi.
Mi ní parọ́ o. Gbogbo àtọ́ tí ń sọ ìlọ́kàn tèmi náà ti wà ń bẹ̀ wá máa dóra wa o.
But irú style wo ló wà lẹ́jọ́? Ṣé doggy wà tó mọ́ ń like doggy gan?
Ah, ó wà nílẹ̀ o. Ah,
Ṣé pó pọ̀?
Ah, ó pọ̀ nílẹ̀ gan.
Kíní ẹ̀ dẹ̀ tí ó dẹ̀ kí o, ó kí gan, ó tí kì bàjẹ́.
Ah, baby, wà. Ọmọ ló bó ṣe wà yìí, o gbọ́dọ̀ bí ẹ ṣe ní kí wọ́n kàn máa ṣe sùn gbalaja.
Ó ṣe wà gba yìí, ayé ẹ̀ ò ní bàjẹ́, kò ní ta fún ẹ láyé.
Jọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ béèrè ìjọ, ṣó máa ń jẹ ìgbín? Ìgbín kọ́, ṣé ìgbín wà nílẹ̀? Torí mo like ìgbín gan.
Mo máa jẹ gbín o.
Yéè, mo kú ọ.
Do you know one thing is that bó ṣe wà yìí.
O ṣe.
Mo ti ń plan bí ṣe máa bẹ̀rẹ̀.
Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀ náà? Jẹ́ já wọn sí, já wọn sí, jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀. Ẹ́.
Màá kọ́ bẹ̀ láti bí etí yẹn.
Yé.
Ah, baby. Sórí gbogbo ojú ẹ̀ tó funfun yẹn, àwọn ni màá fi lá ogbó ẹ̀.
Yé! Ah, ó wọ̀ mí lára. Èní ò mà kí n ṣe Friday night.
Baby.
Eh?
Baby, o máa so like o máa jètè gan ṣá.
Ọlọ́run, ah, mo dẹ̀ like lips ẹ̀, ó, ah, ó wà succulent. Oh gosh.
Oh, baby.
Ó gbẹnu tán.
Eré tí máa bẹ́ẹ̀ ṣe máa lọ fà gan.
Jọ́, torí Ọlọ́run, kí ló dé tí 2 minus 1, kí ló dé tó ń lé mi kiri iná? Ó dẹ̀ ṣe é, ah, ṣó fẹ́ lọ́dún ní bí ìgbà tó jẹ́ pé mi àti ẹ̀, ṣé mi àti ẹ̀ jọ ń fẹ́ra wa ni? Kí ló dé tí mi ò lè dúró anybody tó bá wùn?
Ẹ ó mọ̀ pé ọmọ kan wà. Ìdá ẹrú la dá wọn.
Ah, ah.
Wọ́n á fẹ́ jẹun, wọ́n á fẹ́ jẹ nǹkan tó bá fẹ́ jẹ.
Kí ló dé?
Nǹkan mọ́ wọn. Òun ká lára ní ìgbẹ́ pé kó jó òun.
Ah, àbó rí bó ṣe ranjú ni? Ṣó fẹ́ dún tòótọ́ ni? Ó máa ti fẹ́ dọ́dọ̀. Ah, ah. Hey.
Ẹ tó lo kó complain.
Àbí o, ẹ tó dẹ̀ lòbò kó pariwo.
Tí àwọn alájọ fẹ́ rúra wa.
Ẹ́. Àbí?
Alájọ fẹ́ jẹra wa.
Tá máa jẹra wa gan.
Kò ń ṣe eré 5 minutes tí ẹ̀ máa sáré kúrò bẹ́ẹ̀, romance 3 hours ni.
Ó ṣe, jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀. Ah, báwo ṣé Wọ́n á kọ́kọ́ ṣe bàbá full play yẹn ná tó máa gba.
Romance. Ah, baby, ó máa wà láì. Sórí ẹ̀ ọkùnrin tó bá kàn ṣe wáńkì wáńkì tó ṣe romance kò lè gbádùn obìnrin.
Ọlọ́run á dáa fún ẹ. Life nílé, life and direct.
Èyí ṣe pé báyé ẹ kílẹ̀ ń wá ẹlẹ́fẹ́ voice record níbo.
Kí ló fẹ́ fi ṣe? Wọn ò ní ìdí ẹ. Jẹ́ ká tó àṣírí ara wa online jàre.
Kìnìún kẹ́ máa ṣe máa sọ pé kí ni máa Ọlọ́run ò ní jẹ́ bó ṣe wà yìí. Tọ́wọ́ èèyàn bá mọ bó ṣe máa ń ṣeré sí lẹ́yìn mi, ọ máa gbẹ́ mọ́ mi lọ́wọ́ ni àwọn àgbẹ̀ yẹn wá ta. Ọlọ́run ò ní jẹ́.
Ah, kí ló dé?
Ọlọ́run ò ní Àbébì àbébì odò wàhálà ẹ̀.
Kí ló ń wá ká? Ọlọ́run, ìwọ gan wà pa.
Mò ń gbàdúrà pé kọ́lọ̀ ń bá mi ṣu ẹ wákàtí rẹ tó máa ra ticket.
Àbí o? Ẹ́ eré alẹ́ àná yẹn dẹ̀ bad. Ṣé o gbádùn àná yẹn?
Wàhálà ẹ̀.
Ah.
Ah, baby, mo gbádùn, mo dà sára lánàá yẹn.
Yé! Ó dà gan. Mo ṣáà rí i tó ṣáà ń pariwo. Ah, Dorcas òdejọ́, Dorcas òdejọ́. Mo ní kí ló dé, kí ló fariwo? Calm down.
Ṣé tí bá fẹ́ kàn mo nǹkan tí máa like gbà wọ́n. Olúwakẹ́mi, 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 Olúwa, ah.
Ah. Ah. Ah. Ah.
No.
Ẹnìkan ní romance 3 hours, pé ṣé yẹn ò pọ̀ jù? Kí ló dé? Ṣé o fẹ́ pààyàn ni? Aṣẹ́wó tó re Libya.
Báwo ní sùúrù, ẹ má bínú o. Báwo lọ́wọ́ èèyàn ṣe ń ṣe ẹ kàn máa kàn tẹ̀lé obìnrin wọnú ilé, oko yẹn wá ní ẹ wá sáré fò sórí bẹ́ẹ̀dì.
Má dá wọn lóhùn, àníkọ́ ṣeré paná.
Tẹ́ obìnrin bíbù tó àwọn kódà àwọn ọkùnrin mi kan tí ìyàwó wọn ṣe máa ń ṣòṣì kiri nìyẹn.
Ah. Ọlọ́run.
Pé obìnrin, ẹ gbọ́dọ̀ fún ní, ẹ gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ romance dáadáa, because àwọn ọkùnrin máa ń tètè come ju obìnrin lọ. Tó bá ti romance fún 3 hours, òun gbọ́ ara ẹ̀ á ti wà lọ́nà. Tó bá ní kó fẹ́ ṣeré, ó máa gbádùn ẹ̀. Wàá sáré bẹ́ẹ̀lú bẹ́ẹ̀dì, ọ̀yá pèpèpèpè, wàá sáré máa ṣe bí ẹ̀jẹ̀.
Ìyẹn ò kì í ṣe love yẹn. Àní wọ́n fẹ́ make proper love. Tá a bá fẹ́ make proper love, tá a fẹ́ make proper love, a máa take time ara wa, ní rush ara wa, kò béwu dé.
Gbogbo èmi lè tí èmi làwọn wà ṣe gbogbo ẹ̀ tó máa mọ́ tónítóní kó tó lọ sàlẹ̀.
Ah, ó ga.
Tó lọ jẹ tọ́lọ́ba wá ṣẹ̀yìn méjèèjì, téèyàn kan mú máìkì, téèyàn kan mú máìkì dìbò, téèyàn kan mú èyí jẹ.
Àlejò, one of my mom ṣe ká cool fún ẹ.
Ah, kí ló dé?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó cool fún náà, ẹ jẹ́ kó cool fún.
Farabalẹ̀, baby, bó ṣe wà yìí, kí wọ́n bá farabalẹ̀, yóò máa jókòó bí ìgbà tẹ́bí bá ń pààyàn tó tẹ̀bà gbóná fẹ́yàn ni.
Wàá wá farabalẹ̀ jẹ́.
Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Yé.
Ìgbíndẹ̀ rèé tó ń ṣe nǹkan tí wọ́n máa ń de yín mọ́ o.
Ah, wọ́n kú ọ. Sọ̀rọ̀ fún wọn, jẹ́ kán mọ̀ báwo lèèyàn ṣe máa ń jẹ irú gbogbo bẹ̀ yẹn.
Àwọn lọ fi ń jẹ ìgbín o.
Yéé!
Láwọn náà fi ń jẹ́.
Pẹ̀lú mi, tó bá gbọ́ ìgbín tó bá lọ dé yín mọ́, wọ́n á lagi mú ẹ lórí ni o. Àwọn ló máa ra máa fi máa jẹ́ wàá bẹ̀ láti bí òkè.
Ó ṣe.
Ọlọ́run ṣàánú.
Ọlọ́run, come on, talk to me. I am enjoying it. Talk a little bit more. Fún wa lecture.
You know one thing is that sórí ibi ìgbín yẹn, sórí ibi ìgbín yẹn, ọkùnrin tí ò bá lè lo 45 minutes ń bẹ̀ kò ráyé wá o.
Yéè! Ah!
Ìgbín yẹn nìkan bí ìgbà téèyàn fẹ́ gbá match ní first half is 45 minutes, ó gbọ́dọ̀ pé.
Ó ga. Níbo ló ti máa bẹ̀rẹ̀? Níbo ló ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ ibi ibẹ̀ yẹn? Níbo ló ti máa bẹ̀rẹ̀? Mo fẹ́ mọ̀ bóyá o good ni o. Má bà lecture jẹ́. Ṣé o mọ̀ pé o ti ṣe lecture èrí o?
Ṣé sọ Yorùbá? Ṣé sọ Yorùbá tó tún bá sọ English ẹ̀ wáyà pé bọ̀bọ́ yìí ti yàwọ̀ o. Á bẹ̀rẹ̀ níbi tí wọ́n ń pè ní ìdán yẹn.
Yéè! Ikú o! Ọlọ́run má jẹ́ àkú báyìí o! Ọlọ́run má jẹ́ àkú báyìí o! Àkúkú ní kúkú yà.
Bébí ò ní kú, kò sí kú fún ẹ.
Wàláì kò sí. Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé, you are getting there, okay?
Gangan yẹn. Ibẹ̀ yẹn ṣe kókó, ibẹ̀ yẹn, ibi dán yẹn. Kọ́nà kan tó wá wà ń bẹ̀ tó kéré bá Ọlọ́run, baby.
Kí ló máa ń ṣe níbi, kí ló máa ń ṣẹlẹ̀ níbi kọ́nà yẹn?
UK báyìí ni o.
Ẹ́?
Kọ́nà yẹn, ìjọba ọ̀ra sórí àwọn tó lọ fún wa, tó bá ṣe àwọn ẹ̀, wàá rí pé ó ní bíi tàbá làásì méjì. Sórí ibi tó dà ipa làásì méjì níbi ìta yẹn, ibẹ̀ ló máa ra máa fi máa àkúrò àgbà tí wọn bá kàn fi nǹkan cream nǹkan.
Ah! Má jẹ́ kó má sọ ọmọ, má sọ ọmọ, má sọ ọmọ. Mo ti ń jẹ́ lọ́sàn-án, wọ́n máa lọ máa disturb ẹ nínú inbox nìyẹn. Má sọ ọmọ, má sọ ọmọ.
Wọn ò gbọ́ kankan, èmi àti ẹnìkan ni o.
Èmi àti ẹnìkan kọ́ ò wà lórí speaker náà.
Ẹ̀ẹ́, ah, mo rò pé bá ṣe jọ máa ń ṣe ni, ó ti gbádùn mọ́ mi ni.
Ní má sọ ọmọ, má sọ ọmọ, má sọ ọmọ. Má sọ ọmọ, má sọ ọmọ. Má jẹ́ kí wọ́n máa disturb ẹ nínú inbox. Mo mọ àwọn sí orí London yìí, òtútù ti fẹ́ sí wọn lọ́pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ rí wọn rókódó. Kò yẹ bírú wèrè gbajúmọ̀ sí ìgbà yẹn nìyẹn máa bẹ̀rẹ̀ sí ní máa wẹ̀ káàkiri. Má sọ mọ́, má sọ mọ́, má sọ mọ́, má sọ mọ́.
Okay, dear.
All right, baby.
Baby, love you. Bye bye.
Love you, bye. Ẹ kí ló dé? Ẹ kí ló dé, King Solomon brother? Somebody said.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.